ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين، وبعد. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba gbogbo ìgbà, ọba alààyè tí ààyè ò jọ nǹkan nínú gbogbo nǹkan tó dá, ọba gbére gbére gbére, èyí tí ń ṣoore ọ̀fẹ́ fẹ́mi àti ẹ̀yin léyìí tó hàn àtẹ̀yí tó pamọ́, ọba náà la dá ọpẹ́ fún. Ọlọ́run o, má jáwọ́ ọ̀kẹ́ rẹ̀, má jẹ́ kó lára èmi àti ẹ̀yin o. Wá ṣe wá ní ẹrú tó dá lórí ilẹ̀ Ọlọ́run, gbogbo àti àbá kó lórí ilẹ̀ náà, Ọlọ́run ṣe wá ní ẹrú tó dá. Gbogbo ọjọ́ tí ó bá wá yá Ọlọ́run, má ṣàgbọ́ wá lẹ́ni tí ó yọ́nú sábọ̀ rẹ̀ ní Ọlọ́run, má gbà wá sí ẹni tí ó bínú sábọ̀ rẹ̀ Ọlọ́run. Ọlá títóbi Ọlọ́run, kò wá yẹ àwọn ọmọ fẹ́mi àti ẹ̀yin ò bá wa dá wọn sí Ọlọ́run. Yè wọ́n ní yè ti Islam Ọlọ́run, má yè wọ́n ní yè ayé Ọlọ́run. Nítorí wọ́n dá wa lójú pé gbogbo ẹni tó bá padà yè ní yè Islam, ayé ò ní ṣòro. Àmọ́ ẹni tó bá ti yè lérí yè ti ayé jàmá, léyìí tó súnmọ́ ní pé ayé ò ṣòro. Ọlọ́run ṣe fẹ́mi àti ẹ̀yin. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ f'Ànábì wa Muhammad, akẹ́yìndíngbà ẹ̀gbọ́n abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́njẹ́ tẹ́rẹ̀ pọ́n bá Muhammad sallallahu alaihi wasallam ní ìlú Madina, àwọn ará ilé, àwọn sàábà, àti gbogbo àwọn ẹni tí ń wù láti fi ìṣẹ̀mí ayé wọn, wọ́n fẹ́ fi jẹ́ ti Muhammad. Ìkẹ́ tá ń tọrọ Ọlọ́run jọ̀ọ́ mọ́ bá wọn. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìgbàgbọ́, Ọlọ́run ọba mi àlékè ọlá tún kádàrà lọ́jọ́ tó ti pẹ́, ń sì ń ṣe lọ́wọ́lọ́wọ́. Èyí tí ń jẹ́ kọ́lùkù kádàrá yẹn, dídá kádàrá yẹn, ta fi ń pàdé lọ́wọ́lọ́wọ́ fi bára sọ̀rọ̀ Ọlọ́run tànábì Muhammad. Kí la mú wá fún wa ní oúnjẹ ẹ̀mí? Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, òun náà ní pé a fẹ́ sọ̀rọ̀ nípa ìtàn sàábé pàtàkì kan tó jẹ́ ọ̀kan náà àwọn ọmọlé kéwu ti Muhammad sallallahu alayhi wa sallam, tí a mọ̀ ní Sa'ad bin Abi Waqqas. Sa'ad ọmọ bàbá Waqqas. Èyí ń jẹ́ pé Sa'ad bàbá ẹ̀, bàbá Waqqas ń jẹ̀mọ́. Ǹjẹ́ ní Sa'ad ọmọ bàbá Waqqas, àwọn la fẹ́ sọ̀rọ̀ fún wa ní òní. Ọlá wo ló ní nínú ẹ̀sìn? Kí ni ohun tá a mọ̀ ní ipa tó filẹ̀ ní ti dáadáa tí èmi àti ẹ̀yin a lè fi kọ́gbọ́n?
Á sì fi kọ́ṣe nínú ẹ̀sìn tá à ń ṣe kó tó di ń pọ̀ ọlọ́jọ́ òde ló wà pa lẹ̀mí èmi àti ẹ̀yin rẹ, ló wà pa lẹ̀mí èmi àti ẹ̀yin. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, àwọn sábẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam, kákọ́ gbọ́ náà ká tó wọnú ìtàn yìí, wọ́n jẹ́ èèyàn kan tí wọ́n máa fẹ́ fi erí pa álẹ̀ dáadáa kó tó di pé wọ́n jáde kó láyé. Ní erí pa tó ń pé tí wọ́n bá jáde kó láyé, ayé ò ní gbàgbé wọn. Òun náà ni ọ̀kan nínú àwọn sábẹ́ yìí tí ń jẹ́ Sa'ad bin Abi Waqqas, sábẹ́ dáadáa yìí. Kọ́lọ́n lè ṣèmi àti èmi àti rẹ ní ẹni tí ó fi erí pa dáadáa lẹ̀ tá a bá sí mọ́, tí ohun tá a mọ̀ ló kọ́ ò ní parẹ́ láyé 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 títí àlìkìyámà Ọlọ́run fi tó. Ọlọ́run ṣèmi àti ẹ bẹ́ẹ̀. Àmọ́ tó bá ń wá láti ṣe láti dà bẹ́ẹ̀, lẹ̀kọ́ Ọlọ́run ọba wà ní ṣíṣí. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, Saad ọmọ bàbá Waqqas yìí, wọ́n ní èèyàn kan ní gbogbo ohun tá a mà ní shahida as-sahabi al-jalil Sa'ad bin Abi Waqqas jamil ghazawat ma nabi sallallahu alaihi wasallam. Gbogbo ogun tí Muhammad tí ó jà láyé ni Saad ọmọ bàbá Waqqas yìí ló Waqqas yìí ló bá Ànábì Muhammad kópa nípa rẹ̀. Kò sí ogun náà tí Muhammad jà tí ó bá Muhammad kópa nípa rẹ̀. Kò mọ́ lé ìtàn Ànábì Muhammad nìkan, nítorí pé Muhammad kú ó filẹ̀ sáyé. Wa qada jayshu fil mahlakati al-Qadisiyya. Ogun kan wà tá ń pè ní ogun Mahlakati al-Qadisiyya tó ṣẹlẹ̀ láàrin tamani tó ṣẹlẹ̀ ní Iraq pẹ̀lú àwọn Faris. Sa'd bin Waqqas òun ló darí rẹ̀. Ìtumọ̀ ẹ̀ ń pé akin kò mọ nígbà tánàbí Muhammad wà láyé nìkan, akin ẹ̀ ó mọ bẹ́ẹ̀ títí kódà tí tó fi jáde kúrò láyé. Akin èèyàn ni. Ó lò gbà pẹ̀lú Abubakar, Umar gan. Nígbà tí Umar radiyallahu anhu tí ó gba oyè, tí ó gba khilafa lẹ́yìn Muhammad, lẹ́yìn Abubakar, wọ́n jẹ ogun kan tá ń pè ní Maharakatul Qadisiyya. Ẹni tó dúó níwájú fi jẹgun náà, Sáàdì ibà yìí ni, Sáàdì ibn Waqqas, ibn Abi Waqqas yìí. Nígbà tí ó sì jọgun yìí, ó fi ojú àwọn Pers, àwọn tá ń pè ní Pers, àwọn Fars, àwọn Furs, ó fojú wọn fi, àwọn Furs, ó fojú wọn fi rí mọ̀ bo ní ọlá akin tó jẹ́ àti idà tó mọ̀ yìí, ó mọ̀ yìí dání gan. Èyí ní sábẹ́ yìí. Kódà Kísírà lásìkò náà nínú àwọn ẹni tó ṣí ló wà. Àfáàní wàbáàní Kúfà fil Iraq. Níbi akíkanjú àti ìgboyà bàbá yìí tó nípọn, tá a bá ń gbọ́ Kúfà, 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 ìlú Kúfà ní ohun tá a mọ̀ ní Iraq lọ́wọ́lọ́wọ́, tá a mọ̀ ní Sham, tá a mọ̀ ní Iraq lọ́wọ́lọ́wọ́, Iraq tá a mọ̀ ní tá a mọ̀ pèsè fún Iraq, Kúfà. Saad bun Abi Waqqas yìí báyìí, èyí ni Saad ọmọ bàbá Waqqas yìí, òun ló fẹsẹ̀ ohun tá a mọ̀ ní Kúfà, òun ló fẹsẹ̀ fi múlẹ̀, òun ló ṣí, òun ló kigi ẹ̀ bọlẹ̀. Nítorí pé Kúfà lásìkò yìí nílùú Iraq yìí, ó jẹ́ ibì kan tí wọ́n ṣe ní centre fún ohun tá a mọ̀ ní àwọn ogun mùsùlùmí. Èyí ní Kúfà lásìkò náà. Nígbà tó wáyá tán, wọ́n wá sọ di ohun tá a mọ̀ ní ààyè ìmọ̀. Wọ́n sọ di ààyè ìmọ̀ tó jẹ́ pé ohun tá a mọ̀ ní ọ̀pọ̀ nínú àwọn olùmọ̀ ló padà jáde ní ohun tá a mọ̀ ní Kúfà yìí lójú ọ̀nà Ìsìlámù dé. Ṣẹ́mà nígbà tó jẹ́ pé Sa'd ibn Abi Waqqas yìí, òun ló dá Kúfà yìí, òun ló kí ẹsẹ̀ rẹ̀ bọ́lẹ̀, ló kigi rẹ̀ bọ́lẹ̀, ló ṣí. Olùmọ̀sí ní nítorí pé ó gba àdìsí wá lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Èyí ni Sa'd ibn Abi Waqqas, ó gba àdìsí wá lọ́dọ̀ Ànábì Muhammad. Nínú àwọn mọ̀nákìbù ẹ̀ àwọn ọlá tí ń bẹ fún Sa'd ibn Abi Waqqas, Tẹ́ bá fẹ́ wo ohun tá a mọ̀ ní Sa'd bin Abi Waqqas, Imam Bukhari àti Muslim, hadith tí wọ́n ń gbà wá lọ́wọ́ rẹ̀ fẹ́ tó bí ohun tá a mọ̀ ní 15 hadith tó fẹsẹ̀ fi rinlẹ̀. Musnad Imam Ahmed gan lára gan, Sa'd bin Abi Waqqas, hadith tí wọ́n gbà wá, tí Imam Ahmed gbà wá, ju mil ojú sàn lọ. Ìdán ibi tá à ń lọ ni pé nígbà tí Sa'd bin Waqqas tó ṣí ohun tá a mọ̀ ní Kúfà yìí sí ìlú Iraq lásìkò náà, ṣé mọ̀ olùmọ̀lòwò náà, ọ̀pọ̀ ní àwọn sàábé sì máa ń lọ sí ìlú yìí bá Iraq yìí, pàtàkì lọ nígbà tí ohun tá a mọ̀ lógun báyìí tó dé, àwọn atẹ̀dó síbẹ̀. Ibi táwọn sàábé bá ti wà, ẹ̀yin náà ti mọ̀ pé ìmọ̀ ló wà ń bẹ̀ nìyẹn. Àti ìsọ àwọn tamọ̀ náà tábìyìn tàbí àwọn sọ̀hábà, àwọn tán bá Muhammad lo ìṣẹ̀mí, ló fi jẹ́ pé nígbà tí ohun tamọ̀ ní ibi ìbá ìta mọ̀ ní Kúfà yìí tí Sa'd bin Waqqas fẹsẹ̀ fi rinlẹ̀, tó jẹ́ ààyè tá máa fẹ́ jẹ ogun, ibẹ̀ ni wọ́n ti bẹ́ ń rorí yẹn. Ìkẹyìn wọ́n wá padà yìí sí ààyè ìmọ̀ tí wọ́n ń kọ́ ìmọ̀, ló fi jẹ́ pé ohun tá mọ̀ ní Kúfà, gẹ́gẹ́ bí ta ṣe sọ fún wa, ọ̀pọ̀ nínú àwọn olùmọ̀ ló jáde kò ní agbègbè yìí, ní ọ̀pọ̀ nínú àwọn olùmọ̀ oríṣiríṣi. Ṣé olùmọ̀ sọ́ọ̀fù la fẹ́ sọ ni, ṣé olùmọ̀ náhù la fẹ́ sọ ni, olùmọ̀ lógà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn olùmọ̀ fíkìwù la fẹ́ sọ ni, tá a lè fẹnu fi kà wọ́n tán. Sàábé tá à ń sọ yìí, tá à ń pè ní Sa'd bin Abi Waqqas yìí, awwal man rama bisahmi fi sabilillah, ẹni àkọ́kọ́ tó yin ifà báyìí lójú ọ̀nà Ọlọ́run, kéèyàn yin ifà lójú ọ̀nà Ọlọ́run nínú ojú ogun, Sa'd bin Abi Waqqas ni. Kódà nínú ọ̀rọ̀ sàábé yìí, sẹ́yìn Sa'd bin Abi Waqqas yìí, ìmọ̀ fi ń ṣe fáàrí tí ìṣe pé fi ń ṣe kárí mi, nípa bí ń pé ẹni àkọ́kọ́ tó kọ́ yin ifà, ẹni àkọ́kọ́ tó kọ́ yin ifà, tó jufà lójú ọ̀nà Ọlọ́run, sójú ọ̀nà Ọlọ́run, òun ni. Tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam gan sì ti mọ̀ bẹ́ẹ̀, nítorí pé arákùnrin kan ni, akin ọkùnrin ni, akin tó ní agbára ni Sa'd bin Abi Waqqas, agbára ẹ̀ pọ̀. Ọlápẹ́ arákùnrin yìí, sàábé pàtàkì yìí, kí ló fà tó fi mọ, ó mọ nọ́mbà ọfà, nọ́mbà ifà, ó mọ̀ abáni ọfà, ó mọ nọ́mbà rẹ̀. Ọlá ń pé iṣẹ́ rẹ̀ ní máa ń ṣe, ní máa ń gbẹ́ ifà, ní máa ń gbẹ́ ọfà ni, èpè, ní máa ń gbẹ́, ní máa ń gbẹ́, ní máa ń ṣiṣẹ́ rẹ̀. Lẹ́fìrí ń pé àwọn èèyàn tí wọ́n bá jẹ́ àwọn tí wọ́n bá wà báyìí ní tí wọ́n bá máa ń gbẹ́ ìgbà yìí, wọ́n máa ń jiná, wọ́n máa ń jiná níbi káyìn ọfà, ká sì mọ nọ́mbà ọfà, báwo la lò gbà. Ó dàbí ẹni tí ń ṣe ìbọn ni, ẹ̀rín pé òun ló mọ̀ ń pa ìbọn àkàzà bí tó ṣe rí nìyẹn. Ìdánì Sa'd bin Abi Waqqas, Sa'd ọmọ bàbá Waqqas, ó mọ̀ nípa ọfà yìí, ó sì jẹ́ òun lẹ́ni àkọ́kọ́ tó yin ifà sójú ọ̀nà Ọlọ́run ọba. Ìdánì bí ẹ̀kọ́ bá máa yin ifà sójú ọ̀nà Ọlọ́run, Sa'd ni aṣíwájú wọn o, radiyallahu anhu wa anhum ajma'in. Sàábé tá à ń sọ yìí, Sa'd bin Abi Waqqas yìí, lam yasbiquhu fil Islam illa Abubakar wa Ali wa Zayd wa huwa ahadun bashirin bil janna. Sa'd bin Abi Waqqas, àwọn tó ṣíwájú ẹ̀ fi wọnú ẹ̀sìn kò ju Abubakar, Ali, Zayd lọ jàmá, nítorí pé ó tètè wọnú ẹ̀sìn gan, ó tètè wọ ẹ̀sìn, ó tètè wọnú ẹ̀sìn nígbà tí Islam ṣe bẹ̀rẹ̀, ó jẹ́ ní àwọn ní àkọ́kọ́ tó ṣe wọnú ẹ̀sìn. Kódà nínú ìtàn ní pé ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, Sa'd bin Abi Waqqas ń bẹ láàrin àwọn tánàbí wa Muhammad sallallahu alaihi wa sallam fún ní ṣàádà àlìjẹ́nà kí wọ́n tó jáde kó láyé, gẹ́gẹ́ bí tó ṣe wáyé nínú hadith Ànábì wa Muhammad: Abubakar fil janna wa Umar fil janna wa Uthman bil janna wa Ali fil janna wa Sa'd, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn mẹ́wàá yìí, Ànábì wa Muhammad fún wọn ní pé yín sọ fún wọn pé àìkú yín òun náà ni àyíwọ́ àlìjẹ́nà yín, ẹ̀yin sàábí pàtàkì. Inú wọn ní Sa'd bin Abi Waqqas wa, èyí ní Sa'd ọmọ bàbá Waqqas. Ó tún wá jẹ́ ohun tá a mọ̀ ní lásìkò Umar radiyallahu anhu wa anhum ajma'in. Umar mú mọ́ àwọn èèyàn mẹ́fà kan tí wọ́n sábà ń gba ìmọ̀ràn lọ́dọ̀ wọn kó tó ṣe nǹkan kan.
Èèyàn ò lè gbé pàlùmọ́ tí ìbá ṣe ń pé o mọ̀ nípa ọpọlọ ẹ̀jì náà, ó sì ní onípa tó lágbára níbi ọ̀rọ̀ ẹ̀sìn dé. Kátẹ̀ tó wá sọ pé tẹ̀sìn kò jàmọ́, ó ti tayé gan-an nípa o fẹ́ bá ìjọba, o fẹ́ bá ìjọba ọmọ bá rorí fi máa bá sọ̀rọ̀, mo fẹ́ ṣèkàn báyìí, báwo lẹ rí sí? Ó lè jẹ́, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn kan tó jiná púpọ̀. Òun ni Sa'd bin Abi Waqqas. Ọlọ́run bá dẹlẹ̀ fáwọn, bá yọ́nú sáwọn àbọ̀ àwọn sàábì. Kí ló fà tó fi ṣe bẹ́ẹ̀? Ó ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló tún padà ló fún ohun tá mọ̀ ní àwọn mùsùlùmí nípa ọ̀rọ̀ wọn. Bọ́n bá ní nǹkan kan láti ṣe nígbà míì, àwọn béèrè lọ́dọ̀ ohun tá mọ̀ ní sàábì pàtàkì ń jẹ́ Sa'd bin Abi Waqqas. Àfáà ń sọ fẹ́mi àti ẹ̀yin pé yu'addu Sa'd bin Abi Waqqas ahadu akthari shakhsiyat tabjilan inda ahli sunna wal jama'a. Tá a bá ní Sa'd bin Abi Waqqas lọ́dọ̀ ahli sunna wal jama'a, à sàábé tó tóbi ni o. Ilé avenere gẹ́bí tẹ̀yìn ní Faransé máa ń sọ, sàábé tó nípa ni o. Kì í ṣe sàábé kẹ̀kẹ́ o, kì í ṣe sàábé tó jẹ́ ń pé ẹ̀rí o, gidi sàábé ni o jàmá, gbogbo náà ní gidi pátá. Àmọ́ àgbà ju agbára lọ, iyì ju iyì lọ. Muhammad gan fi hàn bẹ́ẹ̀, àpọ́nlé ju àpọ́nlé lọ, agbára sì ju agbára lọ. Sàábé gbogbo wọn ní ẹni yìí, ẹni àpọ́nlé, undul undul, àwọn ẹni dédé ni wọ́n. Àmọ́ pọ̀lú bẹ́ẹ̀ náà o, Yorùbá ní ajúra wa lọ ti dàkadì kọ́ wò jàmá. Ìdàn Sa'd bin Abi Waqqas, èèyàn kan nínú àwọn sàábé, gẹ́gẹ́ bí ta ṣe ń sọ fún wa tó ní iyì lọ́dọ̀ àwọn alùsùnà wal jamaa. Tá a bá gbọ́ tí alùsùnà wal jamaa yẹ mùsùlùmí, tá a bá padà gbọ́ pé Sa'd bin Waqqas, ó gbọ́dọ̀ yín pé sàábé pàtàkì ni. Sa'd bin Abi Waqqas, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, mo ti sọ fún yín pé ó jẹ́ ní àkọ́kọ́ tó kọ́ yin fà nínú ẹ̀sìn. Ẹ wá dá dúró díẹ̀ jàmáà. Man wa Sa'd bin Abi Waqqas? Òótọ́ yìí tá a sọ dí asọ́wọ̀n bá ní. Ta ni Sa'd bin Abi Waqqas gàgà jàmáà? Man huwa? Ta ni jàmáà? Òun náà ni Sa'd bin Abi Waqqas bin Malik bin Kilab, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí bin Zuhra bin Manaf. Sa'd bin Abi Waqqas, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ó jẹ́ èèyàn kan tí ó ní ìbátan pẹ̀lú ìyá Ànábì Muhammad tí ń jẹ́ Amina níbi ìpín tá ń pè ní Zuhra àti Ibn Manaf àti Manaf Ibn Manaf, wọ́n so pọ̀ ńbẹ̀. Ǹjẹ́ ìzàn ń jẹ́ oncle maternel ní ṣe fún Ànábì Muhammad. Kódà Ànábì fi hàn ádébẹ̀ nínú ìtàn bàbá yìí, sàábẹ̀ yìí tí a ń pa, radiyallahu anhu wa anhum ajma'in. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, kódà níbi ń pé ó jẹ́ ọkàn maternel fún Ànábì Muhammad. Ànábì wa kọ́ láwọn sàábé ńjọ́ kan, Ànábì sì máa fi, Ànábì máa fi ń gba iyì, Ànábì máa ń yìn, Ànábì máa ń yìn Sa'd bin Abi Waqqas radiyallahu anhu wa anhum ajma'in. Ńjọ́ yọkàn Ànábì wa Muhammad wa kọ́ láwọn sàábé, ẹ̀ gbọ́ mi báyìí. كان أنس، فكان سعد بن أنس بن ابن وكان سعد ابن أبي وقاص مقبلا ń bọ̀ wá. Nígbà tó wá tí ń bọ̀ wá, Ànábì ní hadha khali, èyí ni tamà ní ọkùnrin maternel mi o, falyuriyani imru'un khala, èyí ni ọkùnrin maternel mi tèmi Muhammad, ẹni tó bá wá fẹ́ kó yọ ọkùnrin maternel tiẹ̀ kóhun náà kó yọ jáde. Wọ́n mọ̀ fi ń gba yìí ni ọ̀rọ̀ Ànábì Muhammad fi ń sọ lẹ́ni tí fi ń pọ́nlé, fi ń yìn. Ànábì ní èyí tẹ̀mí ní nínú tamà ní oncle maternel ni, èyí tí ẹ̀kan nù yín bá ní ní oncle maternel kóhun náà kó yọ jáde ká wò. Sallallahu alayhi wa sallam. Ànábì ní àwọn gbólóhùn bẹ́ẹ̀ máa fi ń lọ láti fi pọ́n èèyàn lé. Ìkí ẹ̀gẹ́ Ọlọ́run kó má dàbí Muhammad ní sáré o. Sa'ad ibn Abi Waqqas, Sa'ad ibn Abi Waqqas, wọ́n bí sí ìlú Mọ́kà. Náà ìlú Mọ́kà ni wọ́n bí sí. Nígbàtí ní 23 23 àní 23 ṣíwájú kí Ànábì Muhammad tó ṣe hijira lọ sí ìlú Madina. Nasha Sa'ad fi Quraysh. Kódà nígbà tí ó bá dàgbà, Àárín àwọn Kùrẹ́ṣì ni Sa'd bin Abi Waqqas, àárín àwọn Kùrẹ́ṣì ni ó dàgbà sí. Ishtagalla fi bari il-siham wa sina'ati qasi. A ní Sa'd bin Abi Waqqas yìí jẹ́ èèyàn kan tí ó gbójúgbọjà, ó mọ̀ nípa pé ká gbẹ́ idà èpè, ó mọ̀ nípa ẹ̀ àti ọfà. Náà ni mo fi sọ fún yín tẹ́lẹ̀ níbi níbẹ̀rẹ̀ wá níbẹ̀rẹ̀ àlàyé bàbá yìí, àlàyé sàábì ànábì Muhammad yìí, nípa bí pé ó mọ idà yìí. Èèyàn sì ní mọ idà yìí lásán bí ìbá ṣe pé ó ti wà fàmìlíè pẹ̀lú ọ̀rọ̀ ìdàdé. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, wọ́n fi yé mi àti ẹ̀yin ní pé Sa'd bin Abi Waqqas nígbà tí ó jẹ́ ọmọ, ó jẹ́ ọ̀dọ́ bẹ́ẹ̀, ó familiarize pọ̀ mọ́ àwọn Kùrẹ́ṣì pípọ̀ ní ìlú Mọ́kà. Kódà nígbà tí àwọn alálàájì bá wá, ìmọ̀ fara fi hàn wọ́n lẹ́yìn tí wọ́n mọ̀ fi hàn kìí ṣe níta burú níbi ọlá tọ́ba mi àlékí ọlá tí ó gbé fún ni àti ohun tàmà náwọn ìmọ̀ yìí tó mọ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, Sa'd bin Abi Waqqas, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ní ijọ́ kan pẹ̀lú ìyá rẹ̀. Kayfa hawalat ummu Sa'd bin Abi Waqqas raddahu fi dini aw an dinihi afwan. Báwo ni Sa'd bin Abi Waqqas, ìyá rẹ̀, ó fẹ́ dá padà nínú ọ̀nà Islam tó wà? Ìyá rẹ̀ fẹ́ dá padà. Máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mélòó mélòó láti rí. Ìwọ o kìí ṣe tó àwọn gbọ̀n tó ń kójọ ìwọ o mi bí ẹ pẹ̀lú ìjáàbù o, ìyìn tó ẹ pẹ̀lú ìjáàbù, ìyìn tó ẹ pẹ̀lú ṣòkòtò péńpé o, ìyìn tó ẹ pẹ̀lú àrùn gbọ̀n o. Tí wọ́n ta mọ̀ ní àwọn aláìmọ̀ kan tí wọ́n mọ̀ sọ lẹ́nu, ó pọ̀ láwùjọ àwa káàrọ̀ jíire. Kódà fà ẹni tó jẹ́ àfà gan ń sọ, Ọlọ́run bá wa làyín kó ń bí òfo ti ayé àti tàlìkìyámà àti àdánù ayé àti tàlìkìyámà. A ní padà wáyé káwá ṣeré láyé, á wà yá wà sí Ọlọ́run ni. Wọ́n bẹ Ọlọ́run fún gbogbo ẹni tí ń sọ wọ́n gbólóhùn yìí. Ọ̀nà àánú ni o, ọ̀nà ṣèitánì ni o, ìlérí àṣetánì ni o. La ahtanikanna dhurriyyatahu. Àṣetánì ti lérí pé òun ṣe rí ohun táwọn ń fi sí ẹnu inú báwo náà pè ẹnu cheval, èyí ni kẹ́tẹ́kẹ́tẹ́ láà, èyí ni ẹṣin, kí ní tẹ́ mọ́ fi sẹ́nu ẹ̀yìn. Àṣetánì òun sọ gbogbo àánú, kódà òun fi nǹkan bẹ́ẹ̀ náà sí wa lọ́nà, òun máa fà wá báyìí tá à nílò ìbọn lọ́wọ́ tòun. Ọ̀nà tí wọ́n fi ń gbá wa mú láti fi sọ àánú kó lu ọ̀nà Ọlọ́run ọba náà, ọ̀nà púpọ̀ ni o. Àwọn apá kan nìyẹn náà là ń sọ fún wa, kọ́lọ́n kó lè là wá àwọn tí wọ́n ń sọ gbólóhùn báyìí. Ìyàní Sa'd ibn Abi Waqqas, ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ìyá rẹ̀ nígbà tó gbẹ ẹ̀sìn, ó gbẹ ẹ̀sìn àti sọ fún wọn pé náà àwọn ẹni àkọ́kọ́ tó kọ́ gbẹ ẹ̀sìn ní nínú ẹ̀sìn Islam, ẹ̀yọ́ àwọn tó kọ́ gba ẹ̀sìn ní nínú ọ̀nà Islam lẹ́yìn Abubakar àtàwọn mélòó kan ó gbẹ ẹ̀sìn. Wọ́n ní aslama Sa'd ibn Abi Waqqas wa huwa fi 17 min umurihi. Sa'd ibn Abi Waqqas gba ẹ̀sìn nígbà tí ní 17 ans ló ní ló fi gbẹ̀sìn, sharp ti tẹ̀lé àní ọmọdé kìíní ló fi gbẹ̀sìn. Wa kana min awail alladhina dakhalu fi al-islam an tariq awwal khulafa'i ar-rashidin. Ó gbẹ ẹ̀sìn látọwọ́ Abubakar. Ṣé máa ń pa Abubakar radiyallahu anhu wa anhum ajma'in, tí ń jẹ́ àná fánàbíà Muhammad, tí ń jẹ́ ohun tá a mọ̀ ní ayò ànábìà Muhammad sallallahu alayhi wa sallam. Ó gbìyànjú gan nígbà tó gbẹ ẹ̀sìn káwọn apá kan náà àwọn tí yóò tí ì tọ́ adùn ìgbàgbọ́ lò kan náà wá tọ́. Kódà ó fowó fi ra ohun tá a mọ̀ náà àwọn ẹlòmíì tó wà lókun oko ẹrú láti fi sàn ọdọmọlúwàbí fi wọnú ẹ̀sìn Islam radiyallahu anhu wa anhum ajma'in. Àfáà sọ fẹ́mi àti ẹ̀yin pé wal-Islam Sa'd ibn Abi Waqqas qissatun min walidati ma'a walidatihi. Ìtàn kan wá wà tí àfáà fẹ́ ṣàlàyé fẹ́mi tó ṣẹlẹ̀ láàrin Sa'd ibn Abi Waqqas àti ohun tá a mọ̀ ní ìyá rẹ̀. Allati laja'at ila wasilatin lam yakun ahadun yashukku fi annaha satahzamu ruha Sa'd wa taruddu azmahu ila Wasaniyati ahlihi wa zuriyatihi. Àfáàfin yé mi àti ẹ̀yin ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Sáàbù nàbì Waqas nígbà tó gba ẹ̀sìn, ìyá tó bí tó ṣe sábàbí wíwá ayé rẹ̀, ó gba gbogbo ọ̀nà láti fi dá Sáàdù nàbì Waqas láti dá padà sérí ẹ̀sìn àwọn bàbá tí wọ́n àwọn ń ṣe, ẹ̀sìn tí ò wọlé. Ó fẹ́ dá padà, ó wá lo gbogbo agbára láfi dá Sa'd ibn Abi Waqqas láti dá padà, àmọ́ kò sọ́nà fún, ọ̀nà ò sí fún sánà ti gbogbo ọ̀nà mọ́. Àmọ́gbọ̀n nínú ìtàn náà jẹ́mọ́ ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Nígbà tí ìyá Sa'd ibn Abi Waqqas ó gbọ́n pé ọmọ ẹ̀ gba Islam, èyí Sa'd ibn Abi Waqqas ó bínú, àníbo ọdún mi kọ́ o, ó fi ẹ̀sìn tí àwọn bàbá ṣe lẹ̀, ó fi ẹ̀sìn táwọn ìyá wa ṣe lẹ̀, ó wà lọ ṣe kí ni gẹ́gẹ́ bí tí wọ́n náà máa ń sọ ní pé ẹ̀sìn tamọ̀lẹ́sìn Islam náà ẹ̀sìn tí wọ́n ń gbé dé ni, wọ́n importé ẹ̀ ni. Àyìmọ̀kan ni tó mọ́ oko sánbà tẹ́wọ̀lù, àyìmọ̀ ni tó bá ti wà ní ìgbésí ayé jàmá, ìṣẹ̀mí tí èèyàn máa ń ṣe ìṣẹ̀ṣẹ̀mí tó dáa, kódà ó kọlu Ọlọ́run, ó kọlu gbogbo èèyàn ṣe ó wà ṣe ń pé ọ̀rọ̀ ló ń sọ ni, ó ní mọ̀ ń pé ọ̀rọ̀ kọ́ ló ń sọ, òun fún tọ́ eyín ni jàmá. Nígbà tí ìyá rẹ̀ gbọ́n pé ó gba Islam, ó bínú ní ìbínú tó ga tó lágbára, ó wá ṣe gbogbo agbára láti dá Sáàdì padà sínú ẹ̀sìn tí wọ́n ń ṣe. Illa annaha lam tuflih, àmọ́ gbọ́ gbogbo agbára tó nù náà kò yege o, ẹ kò yege o, ó kàn dààmú lásán, ó sì jẹrẹ yíyà lásán, wàláhì kò yege. Wa fi hadhihi alwaqi'a, níbi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, Imamu Muslim rahimahullah rahmatan wasi'a, àwọn àfáà dáadáa yìí níbi ọ̀rọ̀ hadith dé, Imam Muslim gba ẹ̀gbà wá fún wa níbi ọ̀rọ̀ Sa'd ibn Abi Waqqas. Ìfi yé èmi àti ẹ̀yin, ó ní Abi Waqqas ń sọ, ó ní ìyá tòun búra, halafta ummi alla tukallimu abadan, ìyá tòun búra ní pé nígbà tóun ti gbẹ ẹ̀sìn yìí, ẹ̀rùn tó fẹ́ bá òun sọ̀rọ̀ mọ́ láti ẹ̀ tòní lọ. Tóun ti gbẹ̀sìn yìí, kò sí pé òun fẹ́ bá òun sọ̀rọ̀ mọ́. Àṣẹ mọ́ gbé kan tó tóbi ni. Ọlọ́run ò fẹ́ bó òun sọ̀rọ̀ mọ́. Títí òun ó fi padà rí pé yakfur bidini, ẹ̀sìn tí ń ṣe tí jẹ́ ti Muhammad yìí ló gbé ẹ̀sìn náà kalẹ̀, ló sì ń padà sínú tamọ̀ ní òòṣà táwọn ń sìn tẹ́lẹ̀ tó ń jẹ́ ohun tamọ̀ ní tàwọn bàbá. Allahu Akbar. Ẹ rí i pé tó bá yẹ pé lómi lẹ́ẹ̀kan náà, ah, ìyá ẹ̀ ní sọ̀rọ̀ o, wọ́n náà gbọ́ sí lẹ́nu o, ìyá ẹ̀ ní sọ̀rọ̀ o, wọ́n náà gbọ́ sí lẹ́nu, bàbá ẹ̀ ló ń sọ̀rọ̀ o, padà sẹ́yìn o, fẹ̀sìn náà ńlẹ̀ o, fẹ̀sìn náà ńlẹ̀ o, má ṣe mọ́ o. Àmọ́ Sáàdù nàbí Waqqas, ìgbàgbọ́ ẹ̀ yí, ìgbàgbọ́ ẹ̀ sì le, ó sì fẹsẹ̀ fi múlẹ̀. Kódà ìyá ń sọ fún pé ìyá ọmọ mi Sáàd, ìyá ọmọ mi Sáàd, mi ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ kọ́ ní nǹkan ní tó wà ńlẹ̀ o, mi ní jẹun. Ọlọ́run ò ní jẹun, kódà òun ò ní mú mi nígbà tó o bá kò nínú ẹ̀sìn Muhammad kó padà sínú ẹ̀sìn dáǹsì tẹ́lẹ̀ tó jẹ́ àwọn òòṣà. Ìyá náà ń sọ fún Sáàdì pé ṣe bí ẹ̀sìn náà ṣe bó sọ pé ó pè yín sákìyèsí àwọn òbí nígbà tí wọ́n bá ń padà sọ fún yín.
Fàánà umuk wa ana amuruka bi hadha. Èmi ni ìyá rẹ tí mo sì ń pa ẹ́ láṣẹ, gbọ́hun tí mò ń sọ, kó fi ẹ̀sìn Muhammad lẹ̀, kó padà sínú tamọ̀ ní ohun tá à ń sìn tẹ́lẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ òṣàdé. Orò olé tọ́lá ń ṣe, orò olé tí ń bẹ lọ́dọ̀ akárọ̀ jíire. Wọ́n ọmọ kan lọ́wọ́ wá nísìnyí ní òun ṣe súnà kan, olóòfẹ́ sí gbẹ́rẹ́ mọ́, olóòfẹ́ fọ́hun tamọ̀ lẹ́kọ̀ọ́ nínú igbá mọ́, olóòfẹ́ so bàǹtẹ́ mọ́, olóòfẹ́ fìkan fi sarí mọ́. À irọ́ o, à ní gbélé gbọ́ o. Méjì náà ni o. Nínú pé kó padà sínú ẹ̀sìn táwọn tá à ń ṣe tẹ́lẹ̀ táwọn bàbá gbé kalẹ̀ fún wa tó jẹ́ tàwọn Yorùbá, àbí ká kọ̀ ẹ́ lọ́mọ. Allahu Akbar. Ṣèyí máa ń kọ̀ ẹ́ lọ́mọ? Mi ń gbọ́ rí ọ̀dọ̀ Yorùbá mi gbé gbọ́. A kọ̀ ẹ́ lọ́mọ, báwo ni ẹ máa ń kọ̀ ẹ́ lọ́mọ gbà? Ọmọ tẹ́ ẹ ti bí, ẹ̀yin náà lẹ́wọ́ orún ẹ̀, ìwọ ló sún ohun ẹ̀ ló bí lọ́rọ̀ ní kí ó bí, wọ́n ń pè lọ́mọ, wọ́n lóun mẹ́kọ̀ọ́ lọ́mọ. Ṣe ọ́ fa ṣùṣù mọ́ ẹ̀yà ni kàbọ́ fa sẹ́yìpè ẹ̀yà ló fi lóò kọ́ lọ́mọ? Nítorí sẹ́yìpè là ń lò nísìn lọ́wọ́lọ́wọ́. Àmọ́ ohun tó dá mi lójú pé ìjọba tá a ní nísìn, Ọlọ́run ti ní kó wọ gbogbo ẹ̀ lọ́hùn. Bí sẹ́yìpè, bí bàbá bá sọ sẹ́yìpè ọmọ nǹkan nù, ọlá ń pọ̀ ọmọ nǹkan ń ṣe súnà jẹ̀mọ́. Mo kà ní pé láàrin ìṣẹ́jú mélòó wọ́n tún yọ sẹ́yìpè mi bá jáde. Bí dùrùpìkàtà ni wọ́n bá ṣe ní jẹ̀mọ́, ọ̀rọ̀ bá bù ṣe. Nítorí irú àwọn nǹkan yìí tí ń ṣẹlẹ̀ sí Sáàdì yìí kò bẹ̀ẹ̀ lérí tí ń ṣẹ̀ sáwọn apá kanú àwọn mùsùlùmí, ọlá ń pé wọ́n ṣe súnà Nábì Muhammad, kò bẹ̀ẹ̀ lérí wọn o, kò bẹ̀ẹ̀ lérí wọn o. Ogun tí ń kan ẹlòmíì lọ́wọ́lọ́wọ́ nísìnyí, ẹ̀yọ́ ọmọ ìyá mi òun jò nínú fámìlì wàláhì, ogun pé ń ṣe súnà Nábì Muhammad. Àwọn ẹni tí ó tún máa gbógun tí ẹ tún wá rìn àwọn àfà, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ tún rí ẹni tó ń pe ẹ̀ láàfà nínú ẹbí. A àlìkìyàmọ̀ ó lé o, àlìkìyàmọ̀ ó lé o. Ọlọ́run ní ṣe wá lẹ́ni tí ń padà ń pọ̀ òun ṣẹ̀sìn, àṣé kò ṣẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀sìn ní ṣe láyé, ẹ̀sìn òun ló ń ṣe láyé. Ẹ wọ́n máa rí àwọn àfáà tí wọ́n máa gbógun ti wú àwọn èèyàn yìí. Ẹ̀yọ́ máa yá mi àwọn jùlọ ní Islam, á dúró báyìí insha Allah, láì ṣẹ́jú wá tó mọ̀ pàdé láti fi tẹ̀síwájú níbi ohun tá a mọ̀ ní ìtàn sàbí pàtàkì Sa'ad ibn Abi Waqqas. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, hamdan kathiran tayyiban mubarakan fi. ثم الصلاة والسلام على خير الأنام سيدنا محمد وعلى آله وصحبه أجمعين وبعد. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìgbàgbọ́, àníyà níbò láti mọ tẹ̀síwájú níbi ohun tá mọ̀ ní ìtàn Sa'd ibn Abi Waqqas, sàábé dáadáa yìí. Sa'd ibn Abi Waqqas, ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ìgbà tí ìyá ń sọ fún pé ó padà pọ̀ lẹ́yìn Muhammad náà ni kò sí súnà o. Bọ́ọ̀ bá jẹ́ bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ o, kò sí jíjẹ ìfẹ́ kí ní jẹ ìní mu o. Sáàdì sì fẹ́ràn ìyá yìí púpọ̀, ó fẹ́ràn gan. Èyàn ò lè lẹ́sìn kó mọ́ fẹ́ràn òbí tó ní náà. O ò lè gbọ́ súnà Ànábì Muhammad yìí kó mọ́ nífẹ̀ẹ́ ìyá rẹ̀, kó mọ́ nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Ìfẹ́ náà wà kó láyé bẹ́ẹ̀ lọ sálìkì ẹ̀ mọ̀. Èèyàn lè má Kéwú kó fẹ́ kó má fẹ́ràn ìyá rẹ̀. Àmọ́ pé oníkéwú gbọ́dọ̀ fẹ́ràn Muhammad, ó gbọ́dọ̀ fẹ́ràn ìyá rẹ̀, nítorí pé Muhammad ti la ọ̀pọ̀ ọ̀rọ̀ fún wa, ó ti sọ àlàyé fún wa ní ọ̀pọ̀ àlàyé tó lè mú ọmọ fi nífẹ̀ẹ́ ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Àyọ́mọ̀ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ìyá Sáàdì lòun ò ní jẹun, òun fẹ́ bá ọmọ tòun sọ̀rọ̀, ọláńkó gba Islam, ó tẹ̀lé Muhammad, òun ò sì fẹ́ jẹ, òun ò fẹ́ mu. Ó wá gbé ijọ́ mẹ́ta jẹ̀mọ́, ijọ́ mẹ́ta kò fi jẹ kò fi mu. Ó ṣe ijọ́ mẹ́ta, makasa thalathata hatta ghushiya alayha. Ó ṣe ijọ́ mẹ́ta kò jẹ kò mu, ó bá dákú, ìyá dákú. Ọmọ nǹkan tí ń jẹ́ Ammara, òun jẹ́ ohun tamọ̀ ní ọmọ ìyá pẹ̀lú ẹ̀ pẹ̀lú Sa'd bin Abi Waqqas. Òun ló wá ní a ìyá yìí ṣe nǹkan báyìí, ó sì sọ ó mú ṣe, ló wá gbé ìyá yìí dìde ló fún ní ìkan mu. Nígbà tí ó bá jẹ́ fàjẹ́lá dẹ́dùn ala Sa'd, ó bẹ̀ sí mọ́ tójú ẹ̀ ńlá. Ìgbà tí òkèlè ó dé òun yẹ̀ mọ́, ìgbà tó gba gbọ̀n bí omi ni bí kókó náà bá fún mu jẹ̀mọ́. Nígbà tí ó dáhùn ojú ẹ̀ ńlá, orin pé ikú lòun fi ṣeré, òun fi kú fi ṣèfàjẹ́ lèyí ló sì kú dànù ní àfà jẹ̀mọ́. Sáàdù ó sì wà láyé, a sì mọ́ sí Ọlọ́run ìfìlọ́ bọ́ Ọlọ́run ọba. Allahu Akbar. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Nígbà tójú ẹ̀ ńlá, ó bẹ̀rẹ̀ sí mọ́ fún Sáàdù, bẹ̀rẹ̀ sí mọ́ fún lépè, èpè tí ò ní ṣe, èpè tí ò ní ṣe ni. Nítorí pé ẹ mọ̀ gbọ́ tẹ́lẹ̀ bí wọ́n sọ fún yín pé ha, ìyá tòun fóun lépè ọlápò òun ṣe súnà, bàbá tòun fóun lépè ọlápò òun ṣe súnà, gbogbo àwọn ẹbí fóun lépè ọlápò òun ṣe súnà Ànábì Muhammad, òun tẹ̀lé Muhammad. Èpè tí ò ní ṣe ló máa mú ẹ sanra ni, má fòyà, ó máa mú ẹ sanra. Kódà Ọlọ́run tó máa kó kẹ́sì ẹ fi kún lágbára Ọlọ́run. Ìjọ tí wọ́n bá rí ẹ báyìí, wọ́n dérí kodò ní jàmá. Nítorí pé gbogbo èpè tá à ń ṣẹ́, ó lọ́wọ́, ó sì lójú, ó sì lẹ́sẹ̀. Nínú ìlànà Ànábì Muhammad, bẹ́ẹ̀ bá ṣépè pé ó lọ sí sánmọ̀ jàmá, ló wá padà wá ilẹ̀. Èpè yóò wá bẹ́ni tí wọ́n fún lépè pé ǹjẹ́ èpè yìí tí ẹ ní tó bá jẹ́ tiẹ̀ ló sì mọ́ bá mu. Bí ìbá ṣe tiẹ̀, ó di dandan kó padà sọ́dọ̀ ẹni tó ti gbé ibi tó ti gbé kò. Retour à l'envoyeur. Nínú àwọn retour à l'envoyeur kan, òun ni ohun tàbí ní kí ẹ ní súnà lọ́wọ́. Bó o bá padà ń pé ṣépè kan, òun ṣépè fún ara rẹ ni. Èyí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, wa yad'u al-insanu bish-sharri du'a'ahu bil-khayr wa kana al-insanu 'ajula. Suratul Isra. Wa yad'u al-insanu bish-sharri du'a'ahu bil-khayr. Ọlọ́run ní ẹ̀dá ènìyàn yad'u ala nafsihi li jahlihi. Ẹ̀dá ènìyàn ó máa ṣépè fún ara rẹ̀ pẹ̀lú àyìmọ̀ tí ń bẹ lára rẹ̀, fi nafsihi aw fi malihi aw fi awladihi kama yad'u li nafsihi bil khair. Gẹ́bí tí ní ṣe ń ṣàdúwà orí fún ara rẹ̀, a máa ṣàdúwà Abú fún ara, a máa ṣépè fún ara rẹ̀ bẹ́ẹ̀ jama. Ọlọ́run ló ń sọ bẹ́ẹ̀, wa kana al-insanu ajula. Àmọ́ ẹ̀dá ènìyàn àmọ́ kánjú, ìkánjú wà nínú ọ̀rọ̀ Suratul Isra létí ń bí jama. Ìkánjú wà nínú ọ̀rọ̀ wa níbi ń pẹ́ àìfẹ́ ní sùúrù fi wo ohun tó bá mi àlékè ọlá ó ṣe. Bá a bá rí wàhálà díẹ̀ báyìí lẹ́ẹ̀kan náà, kò sí sùúrù jàmá, èpè ni. Mo ń sọ fún yín, èpè lójú o. Ìwọ ìyá tó ń ṣépè lọ́mọ ọlọ́mọ, ìwọ ìyá ò ń ṣépè lu ohun tamọ̀ lọ́mọ ọlọ́mọ, kò ní ṣàlùbáríkà. Ó ṣépè lu, ó ń ṣépè lu ara rẹ ni o. Àyàfi tóun náà bá wù wá, kò ní ṣàlùbáríkà nìkan èpè náà fi mu. Ìdánù gbogbo àwọn tí ń ṣe súnà náà, ọmọ tí ń ṣe súnà lọ́dọ̀ wa tẹ́ ń fún lépè, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jọ ní Islam, èpè yín ò lè ṣe kan fún wọn. Kódà tẹ́ bá fi ohun tá mọ̀ ní àfọ̀ṣẹ sẹ́nu bẹ́ẹ̀ fi ṣépè fún wọn jẹ́mọ́, wallahi kò ní ṣe kan fún wọn. Nítorí pé ọba tí ń jẹ́ kí èpè ṣe lára yẹn, ọba náà ni wọ́n ń sìn. Bẹ́ẹ̀ bá fi àfọ̀ṣẹ ni mo sọ o, bẹ́ẹ̀ bá fi ṣépè fónítọ̀hún, wallahi kò ní ṣe lára rẹ̀. Lọ́tùmú tóbi níṣẹ́ àlàáfíà ó tún mọ kún àlàáfíà fún. Nítorí Ọlọ́run wa dójú tì yín pé ibi tẹ́ ń gbà yẹn ọ̀nà ò gbà bẹ́ẹ̀.
Gbogbo ẹni tó bá ti dúró ti Ọlọ́run Ọba, wa man yatawakkal ala Allahi fahuwa hasbu inna Allaha balighu amri. Gbogbo ẹni tó bá dúró ti Ọlọ́run Ọba, tó fẹ̀yìn ti Ọlọ́run Ọba, Ọlọ́run ti tó nítọ̀hún láàárọ̀, ó tó lọ́sàn-án, ó ti tó ní ìrọ̀lẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, nǹkan tó ní ṣe ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, wọ́n náà máa ṣàbòsí, dúró ti Ọlọ́run Ọba yẹn pòun ó borí wọn tí ò ní kù kan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àpèjúwe ń bẹ fún wa. Àwọn ọ̀tá tí wọ́n borí ẹ̀, àwọn ọ̀tá tí wọ́n gbógun tì í, ṣé kò borí wọn? Ó borí wọn tí yóò kú kan jàmá. Ó borí wọn pátápátá pátápátá yányányányányán tí òkú kan jàmá. Bẹ́ẹ̀ ni wọn náà ó borí. Ọlọ́run ti sọ fún Ànábì Muhammad, wala yansuranna Allah, wala yansuraka Allahu nasran aziza. Nasran aziza. Ọlọ́run tẹ̀ ń gbà ní takídì ni. Àwọn Ọlọ́run rìn ní lọ́wọ́, á ṣàtìlẹ́yìn fún rẹ Muhammad ní àtìlẹ́yìn tó ní ìtó gbọngbọ́n lọ́dọ̀ àwa Ọlọ́run Ọba. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fánàbí Muhammad tí ó fi jáde kúrò láyé. Ìwọ tó bá gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí tí Muhammad ní kí o gbé ìgbésẹ̀, bí tó ṣe dojú àwọn ọ̀tá bolẹ̀, bẹ́ẹ̀ lọ́lọ́run máa dojú wọn bolẹ̀ lọ́yọ̀ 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 nígbà tí wọn náà bá dúró ti Ọlọ́run Ọba. Ìwọ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ já padà sí ohun táwọn nínú tán Saad ọmọ bàbá Waqqas. Nígbà tí ohun táwọn ní ọmọ ẹ̀ tó gbé dìde, ọmọ ẹ̀ máa rọ̀, ó fún ní ohun táwọn nígbà ń mu ojú ẹ̀ ńlá. Ja'ala tad'u ala Saad, ó bẹ̀rẹ̀ sí mọ fún Saad lépè ọ̀làǹkó gba Muhammad gbọ́. Alladhi lahaza ummahu indama ijtanabat at-ta'am wa makathat ayaman ala dhalika fahazala jismuha wa khaba qawa. Agbára ẹ̀ lọ, agbára ìyá lọ jàmá, ó fi ń pè ṣẹlẹ̀ báyìí ṣẹlẹ̀. Yaqulu Saad, Saad wa ń sọ, Saad dáadáa lọ́dọ̀ àwọn apá kan ní ìtàn fẹ́ sọ pé ọmọ wo lọmọ ọmọ wo ni Saad, ṣọ́mọ rere kàbọ́ ọmọ burúkú? Ẹ̀yìn pa àwọn kan sí, ah, ọmọ burúkú ni o, ó fi yẹn lẹ̀ yẹ́ ò jẹun, ó lọ gbẹ́sìn kan wá tán lọ ẹ̀pọ̀tẹ́ láti Èkó, láti ẹ bá ń pè é láti Mọ́kà, gẹ́gẹ́ bí táwọn apá kan máa ń sọ, àwọn aláyìmọ̀ kan, àwọn aláyìmọ̀ àyìmọ̀ ní ìjàmọ́. Ṣé táyìmọ̀ bá ti wà pẹ̀lú ẹ̀dá jàmọ́, kò sí ohun tí ò lè sọ, kò sí ohun tí ò lè ṣe. Àyìmọ̀ kan tí ń mú aró oko sábà tẹ́wọ̀ ìlú jàmọ́ ní wọ́n sọ pé ọmọ burúkú ni o. Ǹjẹ́ ńgbà tí ìyẹn sọ pé òun ò fẹ́ jẹun, òun ò fẹ́ mu mọ́, tó sì wá lò lọ́gba súnà kan sọ́wọ́, lọ́gba ẹ̀sìn Muhammad kan sọ́wọ́, ǹjẹ́ ò ní padà sẹ́yìn? Ó wá fi yẹ ilẹ̀ yẹ ẹ dákú. Ìyàwó àdákú ni o jàmọ́. Ẹ bàbá gan ọ̀ àdákú ni o. Tó wá jẹ́ tọ́lọ́run tànàbí wa Muhammad, ìgbésẹ̀ tí mùsùlùmí gbọ́dọ̀ dúró nìyẹn nígbà tí Ọlọ́run bá dé, tí tànàbí wa Muhammad bá dé, ìgbésẹ̀ náà ni Sáàdì dúró. Àmọ́ ládọ̀ àwọn apá kan àmọ́ sọ pé Sáàdì ọmọ rẹ ni o, tó prop jàmọ́, ọmọ rẹ tó nípọn, ó nípọn lọ́dọ̀ Ọlọ́run gan ni jàmọ́. Tábà lọ́mọ rẹ, kì í ṣe èyí tí ń mú ìyà ṣe Ọlọ́run, kì í sì mú èyí tí ń ṣe tí ń ṣe Ọlọ́run, tí ń ṣe ohun tamọ̀ lọ́lọ́run lára ìyá. Ọmọ rẹ kọ́ nìyẹn o, ẹ̀yin ọmọ ìyá mi ò wọ́n jùlọ nínú Islam. Sáàdì wa ń sọ, ó ní òun gbọ́ nígbà tí ìyá tòun sọ fóun, òun gbọ́ nígbà tí ìyá tòun sọ fún òun, ìyá tòun gbọ́ pé òun gba Islam. Wa kuntu fatabaran biha muhibban laha. Ó ní òun sì jẹ́ ọmọ kan tó òun fẹ́ràn ìyá tòun gan, òun fẹ́ràn ìyá tòun gan jẹ̀mọ́, òun sì mọ́ ṣe dára fún ìyá náà títí ìyá fi wá ń sọ fún òun pé kóun kò nínú ẹ̀sìn, kóun gbá ẹ̀sìn, kóun kó ẹ̀ nínú ẹ̀sìn Muhammad, kóun gbá ẹ̀sìn ìyá tòun àti bàbá tòun, kóun gbà mú. Sáàdì wa ń sọ, ó ní wàláhì, Ọlọ́run fi ọba tó ní ẹ̀mí òun fi búra. Allahu akbar, hada ìmánu qawi. Ìgbàgbọ́ tó nípa nìyẹn tá a gbọ́dọ̀ máa rí lọ́dọ̀ àwọn ọmọ wa. Hada ìmánu qawi mislu jabal aw ashad min dhalik. Ìgbàgbọ́ tó dàbí àpáta kàbí kó tó ju àpáta lọ. Ẹ̀yọ́ ọmọ ìyá mi òwò jùlọ ní Islam.
Ó ní wallah, ó ní òun fi ọba mi búra, òun fi ọba òun Ọlọ́run, òun fi ọba tòun fi búra. Láà, ìyá ní sọ bẹ́ẹ̀, mọ́ bínú jàmá, ìyá ní sọ pé òun fi Ọlọ́run fi búra. Latada'ana dinaka jalid aw la akulu wala ashrab hatta mut. Ó ní òun gbọ́ tí ìyá tòun sọ bó à ń pé òun ò ní fi ẹ̀sìn yín lẹ̀, ní pé tó bá fi ẹ̀sìn yín lẹ̀ tó jẹ́ ẹ̀sìn tuntun tó mú wáyìí, nítorí lẹ́sìn wọn ẹ̀sìn tuntun ni, gẹ́gẹ́ bí táwọn apá kan ṣe ń sọ látọ̀tà náà nísìn ní siècle 21e siècle, káwọn yẹn mọ̀ sọ nísìn pé ẹ̀sìn Islam ẹ̀sìn tuntun ni. La ilaha illallah. Èwo wá ní ẹ̀sìn òòṣà tẹ́ǹsìn? Ẹ̀sìn èwo ní jẹ̀mọ́? Èyí tó fi ń jẹ́ ẹ̀sìn tuntun òun náà ẹ̀sìn òòṣà táǹsìn tá à ń gbọ́kànlé yẹn nípò òun ló lè là wá, òun lẹ̀sìn tuntun, nítorí pé Islam ti wà, tó ti wà lọ́jọ́ tó ti pẹ́. Ìgbà wo ni ẹbọ bẹ̀rẹ̀? Òòṣà tẹ́ ń padà tẹ́ ń gbọ́kànlé, ìgbà wo ló bẹ̀rẹ̀? Tẹ̀bí àsìkò ohun tamọ̀ ní Ànábì Nuhu bíbá yìí náà ní jẹ̀mọ́, èèyàn létí bíbá yìí jẹ̀mọ́. Ọlọ́run ọba sì fi ẹ̀sìn fi rán àwọn ànábì Ọlọ́run ọba pẹ̀lú Ọlọ́run fi ohun tamọ̀ ní tawhid, ó fi rán àwọn ànábì Ọlọ́run ọba ni. Àwọn ànábì sì ti ṣíwájú ànábì Nuhu kó tó nípa ànábì Nuhu wá wáyé. A máa sọ pé ohun tamọ̀ lẹ́sìn Islam ẹ̀sìn tó yẹ ẹ̀sìn tuntun ni, àìmọ̀kan ni o. Tẹ́mi bá gbọ́ àwọn èèyàn tó bá ń sọ mi ẹ̀ ń fún tọ́ eyín ni o. Bẹ́ẹ̀ bá padà ẹ jẹ̀yà ayé, kò wá ní mọ ní ìyá, kò ní mọ ní ìyá ilé ayé nìkan, ẹ jẹ̀yà bàbá ńlá ìyà nínú sàárè. Níjọ́ táwọn ọjọ́ táwọn ohun tá mọ̀ ní múnkáwà náà kí ìbá yọ sí yín, ara yín ó balẹ̀. Bẹ́ẹ̀ náà lálìkìyà ọmọ jàmá, àwọn mọ̀lẹ́kà ò ní fi ojú kékeré fi wò yín jàmá. Allahu Akbar. Nítorí pé tó bá dijọ́ náà jàmá, ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, tọmọ náà bá wà nínú iná nígbà tí ó gbọ́ràn fọ́lọ́run ọba, tí ń sọ pé ẹ̀sìn tí wọ́n ń ṣe ẹ̀sìn tuntun ní, àrà àwọn àfá àpapà tọ́wọn náà ń sọ bẹ́ẹ̀, ọmọ náà ó mọ̀ sọ nípa ń pé kí ni àwọn aṣíwájú tàwọn ní àwọn tẹ̀lé, àwọn ohun tamọ̀ ní àwọn bàbá náà wọ́n tẹ̀lé, àwọn àfáà náà wọ́n tẹ̀lé, ọ̀rọ̀ wọn ni àwọn tẹ̀lé, làwọn òfin mọ̀nà, àwọn fi ń ṣe ń gbé bóyá ẹ̀sìn súnà Ànábì wa Muhammad ẹ̀sìn burúkú ni, àwọn náà wọ́n tẹ̀lé, làwọn òfin tẹ̀lé súnà. Rabbana atihim diyfayn minal azab wa la'anhum la'nan kabira. Ọlọ́run o, ó sì bá jẹ àwọn bàbá ìbá jẹ́ ọ́ ní ìyà méjì ìlọ́po ní kò fún wọn, èyí tó ń ṣe fáwa ìyá ṣe ìlọ́po fún wọn, nítorí wọ́n sọ wà nùpọ̀ lójú ọ̀nà Ọlọ́run ọba. Báwa ńlá náà àwọn bàbá ìlànà àwọn àfáà náà nílànà tó tóbi tó pọngbọ́n. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, tọ́lọ́run ló fi o, tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam òun ló fi o. Ẹ̀kọ́ ń bẹ lára Islam gan nígbà tí wọ́n bá fa bẹ́ẹ̀ láti gbọ́. Idan ìyá lóòrùn ń jẹun títò òun fi jáde kó láyé. Sáàdì nígbà tó ń gbọ́ bẹ́ẹ̀, yatafattaru fuadi huznan, ó ní ẹ̀mí tòun tó ń gbọ́ báyìí, ẹ̀mí tòun fẹ́ bọ́ báyìí, òun fẹ́ já ní ìfẹ́ tóun ní sí bàbá yìí, sí ìyá tòun. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà kò ní òun fẹ́ fi ẹ̀sìn rẹ̀ o, irọ́ o. Nítorí báwo ni ò ní jẹ, báwo ni ò ní mú gbàjàmá. Àmọ́ òun sọ fún Ọlọ́run sọ fún pé kult la taf'ali, ìrẹ́ ìyá mi, wọ́n dánwò èyí wò, ò ní jẹ bá o, ò ní mú bá o. Yàmá ìrẹ́ ìyá mi, ìyá aláàánú, má ṣe báyìí, fìmílẹ̀ pẹ̀lú ẹ̀sìn tí mò ń ṣe. La adùn dini li ayyi shay, wọ́n gbọ́ òyà ìní fi ẹ̀sìn mi rẹ̀ pẹ̀lú nǹkan kan tó bá gbé o. Ó sọ bẹ́ẹ̀ fún ìyá rẹ̀. Jàmáà, ó dábà ìyá rẹ̀ lọ́rùn, ìní fi ẹ̀ ládùn díìní, òun ní fi ẹ̀sìn Muhammad rẹ̀, òun ní fi ilẹ̀ o. Falamma ra'at Ummu Sa'ad aljid ad'anat li amri wa akalat wa sharibat. Ìgbà tí ó tamà ní ìyàwó rí pé a Ọmọ yìí ẹ̀mí yẹn sáà lé náà ni, nípa ti Muhammad yìí náà ni, nípa ti súnà náà ni. Àbá ìyẹn kó sọ fún kó fi gbé oúnjẹ tó jẹ o, bó kò bá jẹ ló jáde sálìkì ìyàwó mọ̀ ni. Bí ò bá ti jẹ́ ló jáde sálìkì ìyàwó mọ̀ ní jàmá, sáàdà sì mọ́ bá ìgbésí ayé rẹ̀ lọ. Bí ìyá kan gbá lọ sọ bẹ́ẹ̀ níwò yìí pé kàbí àwọn ìyá náà sátẹ̀tì mọ́ ń dáwọ́ àwọn àrà báyìí. Bàbá òwò èèyàn kan ṣe jàmá, àyàfi bàbá tí ó ti gbé, ó ti pàwọ́ ohun tá a mọ̀ ní ṣòkòtò, ó gbé tòbí wọ̀ jàmá náà ni ó rẹ̀ ayé kan báyìí jàmá. Bí ohun tá a mọ̀ ní ìyá kan ó ti ṣẹlẹ̀ rí, tí a bí ó ti ṣẹlẹ̀ rí jàmá. Àmọ́ máa dọ́dọ̀ àwọn káàrọ̀ jíire èyí nígbà tí súnà Nábì Muhammad sallallahu alaihi wasallam bẹ̀rẹ̀ lágbègbè àwọn káàrọ̀ jíire, la hawla wala quwwata illa billah. Bí a fẹ́ rí ẹ pẹ̀lú hijabu ní o, tá a bá rí ẹ pẹ̀lú hijab a fi yìí pé àwọn ará bí ẹ, Ọlọ́run sì fi hàn yín náà ń pé òun lòun dá yín. Nítorí pé ọ̀pọ̀ náà lẹ́lòmíì ṣe wọ́n ti ń bẹnu sàárè nísìn nígbà tí ń gbégi sọ́nà fọ́mọ ẹ̀ ń pé kọ́mọ tó mọ̀ ṣe súnà Nábì Muhammad. Ẹ̀yọ́ mọ̀ yẹ́mi òwọ́n jùlọ ní Islam. Nígbà tí ìyá Sáàdì padà ń pé Sáàdì ò bìkítà o, kò kẹ̀rẹ̀ o, ọ̀ nìkan bóúnjẹ fóun jẹ̀mọ́, bọ́kà ló fẹ́ jẹ ní jẹ̀mọ́, òun náà mọ̀ mọ̀. Ọlọ́run wá sọ àyà kan kalẹ̀ fún wa nínú Al-Qur'an. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim wa wassayna al-insana biwalidayhi husna wa in jahadaka ala an tushrika bihi ma laysa laka bihi ilm fala tuti'huma wa sahibuhuma fi dunya ma'rufa واتبع سبيل من أناب إلي وإن جاهداك لتشرك بما ليس لك به علم فلا تطعهما إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون. Ọlọ́run bá wa sọ nínú Al-Qur'ani, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ. Ọlọ́run ní wa wassayna al-insana biwalidayhi husna, ní pé àwọn Ọlọ́run ọba àṣẹ lófin fún tamà ní ọmọ kò ṣe dáadáa fún tamà ní ìyá àti bàbá ní gbogbo tamà ní dáadáa. Kódà ìyá bá jẹ́ gèfèrí kò ní èyí ni ò ní kí ohun tamà ní ìyẹ́ tó ń ṣe súnà kò má ṣe dáadáa fún o. À ọ̀ràn èèyàn ó tọ́jú ẹ̀ prop tó jẹ́ ohun tamà ní títọ́jú ayé ara òyà olùgbọ́dọ̀ owó tó mẹ́mọ́ fún oúnjẹ tó mẹ́mọ́ jẹ àwọn nǹkan ẹ̀ prop prop. Ọlọ́run ló ní òun ṣe bẹ́ẹ̀, àṣẹ lófin fún yín, àṣẹ ní òfin fún ẹ̀yin tamà lẹ́yìn mùsùlùmí. Nípa bí pé kí ni ìyá àti bàbá ẹ má fi wọ́n ṣeré, kódà kó jẹ́ abo ọ̀ṣà, kódà kó jẹ́ ohun táwọn ní abọ́ ọ̀pẹ. Ìwọ á jẹ́ Ahlus Sunnah wal Jamaa, ó gbọ́dọ̀ ṣe dáadáa sí. Islam ló sọ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ ìbalẹ̀ fọlọ́hún, ó gbọ́dọ̀ ṣe dáadáa fún ohun táwọn ní ìyá rẹ̀, ọ̀ràn èèyàn. Má sọ pé ayọ́ o, mo ní kẹgbẹ̀sìn, ẹ̀fẹ́ gbẹ̀sìn, ìfì ilẹ̀ ni. À tó bá ṣe bẹ́ẹ̀ ìwọ náà kọlu Ọlọ́run. Àtàhànsì ẹlẹ́ṣẹ̀ nìyẹn, àtàhànsì ẹlẹ́ṣẹ̀ nìyẹn, ní ẹ̀ṣẹ̀ tó tóbi. Ìmọ̀ tó bá yé, ó gbọ́dọ̀ fún wọn láwọn ẹ̀tọ́ wọn. Nígbà tó bá mi àlékè ọlá bá kó kẹ́tì ẹ̀, Ọlọ́run ni wá gbọ́. Ihun tá a mọ̀ ní dáadáa tó fẹ́ mọ̀ ṣe fún un tá a mọ̀ ní ìyá àti bàbá, máa jẹ́ kí àánú tó mú ẹ tó fi ń ṣe dáadáa fún wọn kó wá lọ dé ibì kan o. Wa in jahadaka litushrika bi ma laysa laka bihi ilmun fala tuti'huma. Ìyá bá padà pè é síbi ń pé kó fi ṣẹbọ pẹ̀lú èmi Ọlọ́run, tàbó pè é ń pé kó fi ṣe ohun táwọn ní ohun tèmi Ọlọ́run ọba ò fẹ́, Ọlọ́run ní ò gbọ́dọ̀ tẹ̀lé wọn o. Sahibuhuma fi dunya ma'rufa, ṣe dáadáa fún wọn láyé, ṣe dáadáa fún wọn láyé. La tuti'huma ilayya marji'ukum fa unabbi'ukum bima kuntum ta'malun. Èyí ni fi ń pè mí àti ẹ̀sà àkíyèsí àwọn ọdún táwọn ní Kérésìmesì táwọn èèyàn tí wọ́n ń ṣe yẹn. Ìyá rẹ̀ gèfèrí ni, bàbá rẹ̀ gèfèrí ni, ó wá ń ṣe nǹkan fún wọn, àwọn ní kò ṣe Kérésìmesì fún wọn, àwọn fẹ́ ṣe ọdún pòmíhàn kàbá àwọn fẹ́ ṣe park. Ǹjẹ́ ó tọ́ fún ọmọ kan máa ń ra àwù kan bẹ́ẹ̀? Ó gbọ́dọ̀ dánwò kó ra fún wọn. Kódà àwọn ọjọ́ tó máa ń ra nǹkan fún wọn yẹn kò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ coincide pẹ̀lú ìjọ tí wọ́n fẹ́ ṣe wù kan bẹ́ẹ̀ kó wá ṣe é. Ó gbọ́dọ̀ ṣe é nítorí pé òun ràn wọ́n lọ́wọ́ lérí ohun tá a mọ̀ ní Ihun tí ìṣètò Ọlọ́run tí ìṣètò Ànábì Muhammad. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ò wọ́n jùlọ ní Islam. Sa'd ibn Abi Waqqas ó ní àwọn ìgbésẹ̀ tó pọ̀ nínú Islam jama. Inú àwọn ìgbésẹ̀ tó ní, ẹ̀yọ́ mọ̀ ìyá mi, òun ní pé ńgbà tí ogun kan ṣẹlẹ̀ láàrin àwọn sàábà, èyí gbàtà Ànábì Muhammad tí ó kú, Sa'd ibn Abi Waqqas ó dúró ní du ọkùnrin ni ẹ̀yìn tẹ́zàlà, ó jìnnà sí ohun tá a mọ̀ ní agbègbè tí wàhálà yìí bá ìṣẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni mùsùlùmí gbọ́dọ̀ wà lẹ́yìn tí fi ń wò ó pé kí ni ohun tó ń ṣẹlẹ̀, kí la lè dá sí, kí ni a lè dá sí. Àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ láà ó pọ̀, ó sì jẹ́ èèyàn gẹ́gẹ́ bí ta ṣe sọ fún wa, ó lágbára gan. Kódà nígbà tí wọ́n jẹ ogun Bádàrí, Ànábì Muhammad sallallahu alaihi wasallam yìí gan, irimi ya Ibn Waqas, ya Ibn Abi Waqas. Ànábì ní ya Ibn Abi Waqas, máa ju ń tá mà ní ìdá yẹn, Ọlọ́run sì wà pẹ̀lú ẹ̀jẹ̀ mọ́. Ọlọ́run fẹsẹ̀ ń tá mà ní Sa'd ibn Abi Waqas, ó fẹsẹ̀ fi múlẹ̀ gan níbi ogun. Kódà Ànábì Muhammad sallallahu alaihi wasallam wà ní ojú ogun tó jẹ́ ogun Bádàrí jọ kan, lànàbì ní ta ni ẹni tí ó mójútó òun tí ó fẹ́ ṣọ́ òun, òun fẹ́ nara díẹ̀ jàmá. Lẹ́ẹ̀kan náà ni Sa'd ibn Abi Waqqas ń bọ̀ wá pẹ̀lú ìdá ẹ̀ lẹ́ẹ̀kan náà jàmá. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, lẹ́yìn tí ó fi ní òun wò ń pé òun gbọ́dọ̀ wà pẹ̀lú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, lẹ́yìn tí ó mọ̀ mójútó Ànábì Muhammad tí nǹkan kan ní fi ṣe. Ọmọ ogun jà, ó sì lágbára. Kọ́lọ́n jẹ́ ká rí ní ọ̀pọ̀ wọn àwọn ọmọ bẹ́ẹ̀, àwọn tó ní ẹ̀gbọ́yà bẹ́ẹ̀ ká ní wọn nínú àwọn ọmọ. Kọ́ba mi àlekè ọlá kó gbàdúrà wa, kó sì ràn wá ṣe. Èyí tá a sọ níwọ̀n bá ṣókí ìtẹ́yìn tó kù jàmá, àmì èyí tá a sọ ìmọ̀bẹ Ọlọ́run sáde Ọlọ́run kó gbà sí ìjọsìn fún wa. Èyí tó wá jẹ́ ẹ̀kọ́ gidi tó wà nínú ẹ̀, Ọlọ́run jó wúlò fún ayé ọlá títóbi Ọlọ́run. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wa salaamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.